Ẹ kú ìyànjú o, bàbá Aládò.
Ah, ẹ ṣé o, àdúpẹ́ fọlọ́run. Fọlọ́run kó gbà fún wa.
Àwọn èèyàn ń ròyìn gan-an ni Akitiyan yín pẹ̀lú ìlò ewé àtegbò.
Ah, ọpẹ́ ní f'Olúwa. Ọpẹ́ ní fún Ọlọ́run, ọpẹ́ ní fún Ọlọ́run.
A dúpẹ́ pé lónìí tá a tún wáyìí náà, a tún rí i pé ẹnu iṣẹ́ lẹ tún wà.
Bẹ́ẹ̀ ni, àìdúró ni, nítorí pé àìdúró ni. Tí ẹ bá ń ṣe nǹkan kan, àfi kó máa gbìyànjú lórí ẹ̀, kó má dúró. Bá a ṣe bá ewé àti egbò ńlé là ń kẹ́kọ̀ọ́ sí, la tó fi ń kọ́ àwọn èèyàn. Ẹ dẹ̀ rí pé tó bá ti fi nǹkan tó fi ń kọ́ àwọn èèyàn, á tún máa gbòòrò sí i, á dàbí omi tó ń ṣàn. Omi tó bá dágó sójú kan, wọn máa dọ̀tí ni. Ẹ jẹ́ ká máa rí lékè, ẹ jẹ́ ká fi ń ṣe. Ọlọ́run ló ń bá wa ṣe, àdúrà ó dẹ̀ gbà.
Àmín.
Ẹ ṣe gún rìn.
Ah, èwo lẹ tún ń ṣe báyìí? Ẹ já, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́.
Ẹ pé gbogbo ìgbà náà, iṣẹ́ tá a kú ń ṣe nìyẹn lójoojúmọ́, tá a ṣe nǹkan míì. Àgbo là ń ṣe lọ́wọ́ yẹn. Àgbo tẹ̀ ń wò yẹn náà, àgbo ibà ni.
Àgbo bà.
Ibà pọ́njúpọ́ntọ̀ tó ti yé, tó wá ní pé ibà apọ́njúpọ́ntọ̀, òun là ń ṣe lọ́wọ́ tẹ̀ ń rí yẹn. Ẹ pé ibà tẹ̀ ń wò yẹn, wọn kàn wọ́n fojú rénà ibà, ṣùgbọ́n púpọ̀ ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí, òun ló ń ṣe àkóbá jù. So táwa ń ṣe yẹn, àwọn tó bá ní ibà pọ́njúpọ́ntọ̀ tó yẹ pé ó máa ń kọlu brain gbà míì, tẹ́gbìn abẹ́ sì máa ṣe wọ́n wọn tí bàbá wọ̀ lára, oògùn ẹ̀ là ń ṣe lọ́wọ́ yẹn. Tó ti yé.
Ibà pọ́njú pọ́ntọ̀.
Pọ́njúpọ́ntọ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé èso náà ń pè ní fever?
Ẹ náà ni fever náà ni gbogbo ẹ̀, but malaria fever náà wà. Ẹ pé wọ́n ní jaundice fever náà wà. Àwọn kan ní ibà tó pé ó máa ń fa meningitis, tó pé ẹni yẹn ó lè máa tó pé ó máa ṣe yírùn yírùn, ìgbóná. Ẹ pé ibà ìgbóná dẹ̀ tó wà. Then ẹ wo ibà kan wà tó pé ó lágbára tó máa ń kọlu ẹ̀dọ̀, tó pé tó máa ń fa hepatitis náà.
O, ibà kan tún wà tó ń fa hepatitis.
Tó máa ń Tó pé ẹni yẹn á kàn lè kojú ẹ̀ máa pọ́n pápátá. So ibi tẹ́ ẹ̀ ń wò yìí, oògùn àìkọ ibà ni.
Ibi tẹ́ wá bọ̀rọ̀ dé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyà kan ń jẹ wọ́n. Ìyà yẹn náà sì ni àìsàn burúkú tó ń pè ní jẹ̀dọ̀jẹ̀dọ̀.
Náà ni.
Àwọn kan ní hepatitis B, àwọn kan oríṣiríṣi orúkọ náà ń pè é.
Bẹ́ẹ̀ni. Ó jẹ́ B, A, B, C náà ni, ṣùgbọ́n B yẹn ló common jù.
Yóò wù mí kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ fún wa lórí ẹ̀ lónìí, n tó bá yẹ láti ṣe láti fi bọ́ lọ́wọ́ àìsàn yìí, kó má tiẹ̀ fi dọ́dọ̀ èèyàn rárá, àti pé ẹni tó bá ti lùgbàdì ẹ̀,
Kò sáburú. Kò sáburú, adúpẹ́ fọ́lọ́run lórí ọ̀nà àbáyọ, adúpẹ́ fọ́lọ́run lórí ẹ̀.
Ẹ já wábì kan fi kalẹ̀ sí Láti
Ẹ ṣeun. Àdúrà ó gbà.
Onílé bí ẹ kú ilé, ẹ̀yin àgbààgbà, ẹ kú ètò. Bọ́mọdé bá jí àsunkún oúnjẹ, àgbà òsì nírìn láì wẹ̀wù. Lónìí, ẹ jẹ́ á tún ṣàlàyé ọ̀rọ̀ nípa tí ó ṣe wá láǹfààní. Ariwo tó ń lọ nígboro báyìí, ó gba pé kó ń kálukú fẹsẹ̀ ẹ̀yìn dilẹ̀ mú o. Ọlọ́run ló ní ẹ̀mí gbogbo wa lóòótọ́, ìlera pípé ọwọ́ Ọlọ́run ló wà, ṣùgbọ́n àwa náà ní láti ṣiṣẹ́ gan-an ni. Ẹ̀yin náà ti rí ngbà débì yìí lónìí, ẹ ti láǹfààní àti rí bí wọ́n ti ń ṣe àgbo. Wọ́n mọ̀ pé wọ́n ń ṣe lé ẹlẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn leléyìí ni. Àti mú yín dé ibi wọ́n ti ń ṣe é lọ́lọ́pọ̀ yanturu pẹ̀lú àwọn ẹ̀rọ ìgbàlódé ń jò ní. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa àìsàn burúkú kan tí kò jáwọn èèyàn gbádùn, tó sì dàbí pé kò sóògùn fún un. Ṣùgbọ́n o, ewé àtegbò, a fẹ́ mọ ibo làwọn bàbá aládòó, àwọn tí wọ́n nímọ̀ nípa ewé àtegbò, tí wọ́n ti dé lórí ẹ̀ láti fi yanjú ìṣòro wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olótùú. Ẹ Ọlọ́run bá máa gbàdúrà, yá máa kún yín lọ́wọ́ o.
Àmín.
Ẹ dẹ̀ máa rí ṣe, ẹ máa ṣẹ́gun ọ̀tá.
Àmín, àṣẹ.
Orúkọ tèmi ni Dr. Sharafadeen Odùkọ̀yà Aládò, alága olùdarí iléeṣẹ́ Holy Peace Herbal Research Center, PhD in Natural Health Consultancy. Mo kí yín káàbọ̀. Ṣé rí ní tí ẹ béèrè nípa n tó ń jẹ́ àìsàn hepatitis àbí àìsàn Jẹ̀dọ̀jẹ̀dọ̀.
Jẹ̀dọ̀jẹ̀dọ̀.
Mo sọ nípa pé ibà kan wà tá à ń pè ní ibà pọ́njúpọ́ntọ̀. Tí èèyàn bá ní ibà tó bá lágbára gan, ṣé rí liver wa yẹn, òun ni ó máa ń yọ àwọn toxin tí ẹ̀fọn tó bá ti gbé sí ọ̀ lára. Gbogbo nǹkan tó bá jẹ́ poison níbi oúnjẹ, poison níbi tó bá wọ ẹ̀jẹ̀, poison níbi tí a bá mu lómi àbí tá a bá fà sí mọ́, tó bá ti wá yá, kidney ló máa ṣẹ, I mean liver ló máa ṣẹ. Èyí tó bá wà tó pé wà níbi tó wá wá síbi ìtọ̀, tó wá sí abẹ́, kidney ló máa ṣẹ́ yẹn, ló máa ṣẹ́ kúrò ńbẹ̀. So tó bá ti wá di pé tó wà dàpọ̀, tó padà bọ̀ ẹ́ tó pé wọ́n máa jẹ́ absorption ló máa ṣẹ́.
Èyí tó bá dàpọ̀ mẹ́jẹ̀ ní ẹ̀dọ̀ máa ń
Ẹ̀ get. So etí ẹ̀ tí wọ́n bá ti jẹun, oúnjẹ á wọnú ara intestine gbogbo àdébẹ̀. Tó bá ti wá débi pé débi absorption, tó pé ó yẹ fẹ́ mú Èyí tó wúlò lára tó máa lọ sínú ẹ̀jẹ̀, poison ń bẹ̀, liver tó máa ń yọ kúrò. Ṣé àmì tí ń sìn?
Ó ń bà bẹ̀jẹ̀ jẹ́.
Kó bàbà jẹ́. Then waste product tó bá kúrò níbi small intestine àti large intestine, tó bá ti fẹ́ jáde síbi ìtọ̀, tó ti ń sìn, kí ló máa ṣẹ́ omi ìdọ̀tí inú ẹ̀, omi Gidi, kíndìnrín ló máa ṣẹ́ yẹn, yóò máa tọ̀ dànù.
Kíndìnrín.
Ok, ẹ wá wo ibà, kí ló ń fa ibà? Àwọn poison tí ẹ̀fọn máa ń fi síyàn lára, ó pẹ̀lú tó máa ń fa ibà, ó jẹ́ gbàǹkangbì. Then àwọn kòkòrò kan náà tó wà tó bá jẹ́ bí ìmọ̀kùrú, àwọn tó gbọ́ ìmọ̀kùrú àbí nǹkan, gbogbo àwọn tó bá jẹ̀yàn náà, tí tó wà náà bá jẹ́, àwọn náà máa ń fa ibà.
Àwọn tíntín.
But kíní tó ń fa ibà yẹn, ó pọ̀ lára mosquito, lára ẹ̀fọn. Tó bá ti wá wọ inú ara, èèyàn máa ní ibà. Ibà oríṣiríṣi ló wà: ibà pọ́njúpọ́tọ̀, ibà typhoid, ibà oríṣiríṣi ibà. Ibà mìíràn tó pé ó máa ń kọlu brain, tó pé èèyàn máa ṣe wọ́nranwọ̀nran ni.
So àìsàn ibà yẹn pé ibà lásán ló ń ṣe é.
Oh, Ibà kọjá lásán.
Ibà kọjá lásán.
Nínú tó bá lọ wo nínú statistics, àwọn tó ń kú jù, ibà ló ń pààyàn jù náà ní Áfíríkà. Ibà ló máa ń pààyàn jù.
Torí oríṣiríṣi ibi tó ń yà sí.
Brain ló ń lọ direct. Tó ti ń sìn, àìsàn tó ń pààyàn ju àìsàn ibà ni. Ok, liver tó bá ń jà, tó máa ń lọ poison kúrò lára yìí, ṣé ọmọ ti ń sìn, nígbà tí ibà bá lágbára gan, tó bá lè kọlù, ó lè kó sẹ́yìn tí ó lè fà bẹ́ẹ̀ lọ́wọ́. Pé lèmi sọ pé wọ́n ní liver ẹ̀ ó ti ń break down. Ẹlòmíì wà tó yẹ pé ọ̀tọ̀ ní fatty liver o, tó bo tí ọ̀rá tó bo ẹ̀dọ̀, but eléyìí, liver fúnra rẹ̀ ó máa weak, á bẹ̀ sí máa le. Tó ti yé sí, bá bẹ̀ sí le, ó máa bàjẹ́. So ibẹ̀ láti gbé ń rí pé èèyàn ní àìsàn virus tó máa ń fa hepatitis yẹn, á bẹ̀ sí máa dì láti bẹ̀ nígbà tó ti pé ó ti weaken, nígbà tó pé liver yẹn ti weak already. So
Ṣé ká ṣáà lè bẹ̀rẹ̀ láti yàtọ̀ sí ibà gan? Kí làwọn nǹkan tó máa ń téèyàn, bóyá nǹkan téèyàn lè ṣe tàbí téèyàn ń ṣe tó lè fa hepatitis?
Ẹ wá.
Then tó bá ti dé, kí làwọn àmì téèyàn ó rí téèyàn fi mọ̀ pé wọ́n jókòó tẹ́tẹ́rẹ́ o, àìsàn burúkú yìí ní ń kanlẹ̀kùn?
Yes, àwọn tí ẹ ṣe, àwọn tí èèyàn lè ṣe àbí tí èèyàn máa kọ́kọ́ máa rí nínú àmì àbí ibi tí èèyàn ti gbé ń kó gangan, àkọ́kọ́ ni pé wọ́n fi ń bíyàn, wọ́n máa ń bíyàn mọ́.
Wọ́n bíyàn mọ́ hepatitis.
Ó wà hereditary. Ṣẹ́ni tó yẹ pé ó ní òbí tó ní àbí ó níyàwó tó ní àbí nǹkan báyẹn, ó lè transmit látọ̀dọ̀ ọkọ síyàwó. Then látọ̀dọ̀ òbí tó bíyàn, wọ́n lè transmit ẹ̀ sí ara ọmọ. Ó jẹ́ àkọ́kọ́. Then èkejì náà ni pé níbi ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin àti obìnrin, hepatitis lè ṣèyàn láti bẹ̀. Ṣé àmì tí ń sìn? Then èkejì wá ní pé níbi àwọn nǹkan lílò tó máa jẹ mọ́ pé bí àwọn fluid ara ń wọnú ara wọn, ó lè pé bí ìlágùn tó solid, ó lè fà á kí èèyàn ní hepatitis láti bẹ̀.
Béèyàn jọ wà nínú ọkọ̀ èrò ní ìsìn, ẹnìkan wá yàn gùn.
Ẹ̀hẹ́, àwọn ẹ̀ pé ìlágùn yẹn náà póríṣiríṣi. Ìlágùn tó pé gbáǹkọ́gbì ìlágùn, ó lè fà á kéèyàn ò ní hepatitis nítorí pé àwọn fluid ara yẹn gangan gan tó bá ti lè wọnú ara wọn.
Tàbí kéèyàn jọ máa díre èèyàn lọ́wọ́ mú, kí bóyá ibi ẹ ti ń gbá bọ́ọ̀lù tán ń rọ́ mọ́ra wọn, eré pa tó lè tibẹ̀ wá.
Àwẹ̀ ṣe àpé níbi gbá bọ́ọ̀lù náà, ìlágùn máa jáde.
Bẹ́ẹ̀ni.
Níbi yíyáṣọ wọ̀, ẹ̀wọ̀ tó ń play bọ́ọ̀lù yẹn sìn, ẹlòmíì ń play akọni wo fẹ́ wọlé wọlé fún mi ṣe jẹ sí ẹ, wàá kàn wọ́ sí ara tiẹ̀ ni. Ìwò lè wà lára wa yẹn, tó bá wọlé, ó lè wọ ara, but mímú yẹn láti bẹ̀ yẹn ò tó bí ẹ̀jẹ̀ sẹ́jẹ̀, kò tó sí bí ìbálòpọ̀ sí ìbálòpọ̀. Ìyẹn ní hepatitis. Tàbí tí ń sìn. So ọ̀nà tó máa ń gbà wá nìyẹn. So tó wá ti wá rí bẹ́ẹ̀ lọ́nà tó gbà wá yẹn, àmì tí àwọn máa rí ló kù. Ara àmì tí àwọn máa kọ́ rí ni pé ìtọ̀ ẹ̀ tó ń tọ̀ á máa mú òórùn tí ò dá jáde, òórùn tó le gan á máa mú jáde tó kàn án débi pé ẹ̀mọ̀ ẹlòmíì kan tọ̀ ọ́ lẹ̀, wọ́n á kàn pé, ah, ìtọ̀ yìí máa òórùn eléyìí máa tó pọ̀ jù. Ó lè fa inú kíkún, bí kí ẹ máa ń bloating, kí pé èèyàn jẹ́ pé inú oúnjẹ ò digest nínú èèyàn, tó ti ń sìn, inú ń kún, inú ń kún, tó ti ń sìn, because n tó máa ṣiṣẹ́ lórí oúnjẹ tí èèyàn jẹ, òun ló ti weak yìí. Ṣé àmì tí ń sìn? Then ó tún wá lè fà á kí èèyàn máa weak. Ẹlòmíì á kàn máa weak, tó bá wọra tán, ó máa ń fa inú wíwú, tó pé inú ẹni á kàn dé wú, ẹsẹ̀ á tínrín, ọwọ́ ẹ̀ á tínrín, inú á dédé ga, á wá le bí òkúta. Side ibi tí kidney wà, liver wà yẹn, á wá le, tó pé kidney yẹn ti ó ti Liver yẹn ti dì, ìyẹn ẹ̀dọ̀ yẹn ti dì.
Liver yẹn ti.
So ó ti bọ́ sí serious stage nìyẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Test ó máa ń fún wa ní àrídájú nǹkan. Ẹlòmíì ò tiẹ̀ rá àmì kankan rárá rárá. Ó kàn ní pé bí a fẹ́ travel, àbó fẹ́ lọ sí ilé ìwé, àbó fẹ́ bímọ, wọ́n á kàn ní pé ó ṣe test random stuff test tó wáyé, kàn ní pé ó ní hepatitis, ẹ̀yẹ máa já pé àkókò ò ṣe wọ́n. So àwọn kan wà bẹ̀, irú àwọn tí nǹkan kan ò ṣe lásìkò yẹn, ìgbà tí nǹkan máa bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n, á ti wọra jù. Ìlà ṣe máa ń fọwọ́n yẹn mọ̀ràn pé ká gbìyànjú ká máa ṣe test ní gbogbo ìgbà, ká gbìyànjú ká máa ṣe test ní gbogbo ìgbà. Tí wọ́n bá ń ṣe test, èèyàn á mọ condition tí àlàáfíà rẹ̀ wà. So a ti sọ ohun tí ó lè fà á ń sìn, a ti sọ àwọn àmì tí èèyàn lè rí. Then ó wá ku ìtọ́jú ẹ̀. Mo bẹ̀rẹ̀ pé ibà tó bá le, ó máa ń kọlu liver.
Ẹ sọ bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ kọlu liver, kò sí nǹkan tí liver ò lè dín nígbà pé ẹni tó ń ṣiṣẹ́ rẹ̀ ó ti weak already. So any viral infection kékeré báyìí, ó lè sọ di hepatitis mọ́ lára, because hepatitis tá à ń wò yẹn, bí HIV ló ṣe rí.
Kai.
Ẹlòmíràn tó pé ìyàwó ẹ̀ máa ní, ọkọ òní ní, tó pé immune system ẹ̀ lágbára, tó pé kò jẹ́ kí ibà gbé òun ṣubú. So anybody, gbogbo apáta láfíríkà yìí o, ká gbìyànjú ká máa lo oògùn ibà dáadáa. Tí ibà bá wà dáadáa, tí ibà ò bá sí lára èèyàn, tí ò kọlu liver èèyàn, onítọ̀hún ò ní ní àbúrú hepatitis. Ìyẹn lè máa fi rí pé àníṣe ọkọ ó ní, ìyàwó ò dẹ̀ ní. Ó free ní tiẹ̀. Then àwọn kan àti carrier ni wọ́n, ṣe pé àìsàn yẹn wọ́n máa ń kó síyàn lára ni, kò dẹ̀ ní affect àwọn lára. Ìmọ̀ nípa pé virus
Àwọn afúnyàn, àwọn afúnyàn.
Náà ẹni àwọn ò ní ní symptoms wọn máa dà wọ́n láàmú, wọn ní láàmú tó máa dà wọ́n láàmú.
Wọn ò ní rí dààmú láti bẹ̀ rárá.
Ṣùgbọ́n tó bá ti kọlù wọn báyìí, ó máa rí. Ṣé wọ́n ti ń sìn kí ló fà táwọn yẹn ṣe rí ni pé liver àwọn tá à ń sọ yẹn ó lágbára, kinní yẹn wà lára wọn, but liver ò jẹ́ kó affect wọn lára. So ibà jẹ́ kókó nǹkan tá à ń gbà láti ṣọ́ra fún. Láti máa ṣọ́ra fún ibà, àkọ́kọ́ ni ká bẹ̀rẹ̀ láti bí pé ká má jẹ́ kí ẹ̀fọn máa jẹ wá. Ká má jẹ́ kí ẹ̀fọn máa jẹ wá. Then àwọn eku kan wá wà, àwọn eku yẹn, ká má jẹ́ kó máa wọnú ilé wa. Ṣé wọ́n ti ń sìn? Àwọn eku yẹn, wọ́n máa sábà wà nínú igbó. Tó máa wọnú ilé, wọ́n máa ń make sound. Ẹ máa gbọ́ sound wọn. Ẹ máa make sound. Àwọn eku tó máa wọnú ilé, wọn kì í make sound rárá. Ṣé tó máa make sound yẹn, kò ń ṣe eku tó dáa, ó wà poisonous. Ẹ rántí ìgbà kan tó sọ nípa àwọn
Lassa fever, bẹ́ẹ̀ ni.
Lassa fever.
Bẹ́ẹ̀ ni, wọ́n ló tiẹ̀ tún wà nílẹ̀ ní Nàìjíríà báyìí.
Ṣé ẹ mọ̀ tó fà á ní pé eku ló fà á?
Wọ́n sọ bẹ́ẹ̀.
So ara àwọn ibà kan tún nìyẹn. So ibà tó máa kọlù ni pé ó máa break down liver, ìyẹn ẹ̀dọ̀, ó máa break it down. So tó bá break it down, gbogbo ohun tíṣẹ́ tí ibà ń ṣe lára yẹn kò ní lè ṣe lára. Ṣé àmì tí ń sìn? So àwọn ìwé wà lórí ẹ̀ lóríṣiríṣi tí èèyàn lè lọ wò, tó lè lọ study.
Tó túmọ̀ sí pé Hepatitis gan fúnra ẹ̀, ibà kan ni. Wá jẹ́ ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ tí ń bẹ̀dọ̀ jẹ́.
Òun náà ni mo sọ. jẹ̀dọ̀ Bá dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n á ní pé viral infection máa wọ̀ bẹ̀ nìyẹn. Á wá di pé ah, viral load yẹn pọ̀. Ẹ mọ̀ nísìn, tẹ̀sán ń ṣe ni pé wọ́n á ní kí èèyàn lọ wo viral load ara ẹ̀. Viral load ara ẹlòmíì ó máa pọ̀. A dẹ̀ ní oògùn tó bá bẹ̀rẹ̀ sí í lo oògùn yẹn, á máa wálẹ̀.
Èwo náà pè ní viral load?
Ẹ náà ni virus tó wà lára yẹn, tí virus tó jẹ́ kòkòrò hepatitis yẹn. Ẹ pé HIV náà sìn virus ni.
Bẹ́ẹ̀ ni.
Tí hepatitis náà virus ni. Ìyàtọ̀ wà lórí virus àti bacteria. Òun náà ni wípé ṣe pé bacteria ń sìn, tí a máa lo àwọn antibiotics kan, ó lè mú, but virus, antibiotics ò lè mú. So ló ṣe jẹ́ pé ohun tó máa weaken virus yẹn là ń lò fún. Òun la fi ṣe organic organ powder. Organic organ powder, oògùn tó lágbára ni. In fact, oògùn tó lágbára ni tí a dẹ̀ ti rí ìdánilójú lórí ẹ̀. A ṣe lẹ́yìn lánàá báyìí tó wá rà láti London ló gbé rà. Ó ra bíi 20 pieces. Ó ra 15 pieces, mo fún ní three sí, ó jẹ́ 18. 15 pieces ló rà tó sanwó. Kí ló fà á ni pé ó ní hepatitis. Ó wá pọ̀ gan. Wọ́n dẹ̀ ti wá wá bí ń gbà yẹn, ó nígbà tó ń lò ó nígbà ó ní viral load wà ní bíi 3,000, 3,000 something. Nígbà tó ń máa tó ń lò tó ń lò tó ń lò, kí ló ń lò? Pé kí ni màá ti wálẹ̀, ó ti ń di bíi 25. Pé kí ló ń lò? Kò sóògùn tó ń lè lò. Nígbà tí àwọn manage yẹn sọ fún ó ló wálẹ̀ 25, ó tẹ̀ lò, ó dẹ̀ lògùn yẹn tán. Ìbílẹ̀ sọ fún pé oògùn yìí ó máa lò fún 3 to 6 months.
Ara ẹ̀ máa yá pátápátá.
Ó máa yá. Ó wá tó wá padà wáyé pé ah, ọ̀nà ibi tó ń dẹ̀ wà jìnnà ló ṣe wá padà wáyé pé ó máa rà sí kíní lè lọ pátápátá, nítorí pé ìgbà tóun dé padà sí ìlú òun lọ́hùn, tóun tó ń check kí wálẹ̀, ìgbà tóun ti wá tán, ó dẹ̀ pé tó ti padà o. Mo sọ pé look, bí virus ṣe ń ṣiṣẹ́ ẹ̀ nìyẹn.
Anything tó wá jẹ́ virus lára èèyàn, tó bá rí oògùn tó jẹ́ pé oògùn tiẹ̀, tí èèyàn bá ti lò ó sí, ó máa pa àwọn kinní yẹn díẹ̀díẹ̀, á máa pa díẹ̀díẹ̀. So nítorí pé àwọn máa ń pọ̀ sí ni, wọ́n máa pa. Àkọ́kọ́ ni pé ó máa make sure pé ó máa ṣe tó pé wọn ò ní lè pọ̀, wọn ò ní lè bímọ sí mọ́, wọn ò ní lè multiply ara wọn mọ́. Àkọ́kọ́ tó máa kọ́ ṣe nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn, á máa pa àwọn tó kù díẹ̀ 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 díẹ̀. Mo ní kó lọ lò, kó lọ fún tó pé tí ẹ̀yẹn ti pọ̀ jù ní. Àwọn míì, 3 months tó máa lo organic organ powder, Ó máa ya, wọ́n máa ṣe, wọ́n á ní kò sí níbẹ̀ mọ́.
àwọn aya.
A ní àwọn tó pé living witness náà ní nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ ètò lọ́dọ̀ yín níbà yìí. Ó ti wà ní school, ó ti parí, ó ti ń ṣe PhD gan, ó fẹ́ lọ ṣe masters nígbà yẹn ni. Wọ́n ní kò lè wọ school. A tọ́jú ẹ̀, ó padà wọ school, ó ti ń ṣe PhD ẹ̀ lọ́wọ́ sìn. You see? So ewé àtegbò ń ṣiṣẹ́. Ìmọ̀ ni kí ká wá. Ní tó jẹ́ káwa náà ò dúró, ẹgbẹ́ yẹn sọ náà ní pé gbà ni pé a dúró báyé tó yìí náà, a sì ń ranjú mọ̀wé lóru lóru, nítorí pé kí ni, àwọn nǹkan ń develop sí, àwọn nǹkan ń develop sí. Àwọn oògùn, àwọn ewé tá à ń tọ́jú, àwọn àìsàn míì tá à ń tọ́jú gan fúnra àwọn náà stubborn sí. Àfi kí èèyàn máa wá ọ̀nà pé tó bá gba bí, káwa náà ò gbà bí, tó bá gba bí, ká gba bí. So bí a ṣe ń tọ́jú ẹ̀ nìyẹn.
Àwọn míì tí ẹ̀dọ̀ wọn ti wá wú, kódà bóyá tí míì ti ń bàjẹ́ nínú ẹ̀dọ̀, bóyá méjì lẹ̀dọ̀, tí bóyá tí kan ti ń bàjẹ́, tí pé ikùn ti yọ, wọ́n ṣẹ̀ ń fi nǹkan kan fa omi tí ń bẹ níkùn yẹn.
Ó ti ń ṣomi.
Fa omi, fa ìdọ̀tí yẹn, wọ́n fa ìdọ̀tí àtomi yẹn kúrò.
Máa fi túbù sí lẹ́gbẹ̀ẹ́, a máa fà díẹ̀ díẹ̀.
Ṣé pa ewé àtegbò tún sì lè ká yẹn mọ́?
Ẹ wẹ̀, ṣe rí tí nǹkan bá tí àwọn sọ pé láàpọ̀ pé kí àwọn gbìyànjú kó jẹ́ kó máa ń ṣe test ní gbogbo ìgbà. Ṣe rí, àìsàn máa ń ṣe é tọ́jú tí ò bá tí ì wọra. Tó bá ti di pé nǹkan yẹn ti wá wọra tán, ó ti wá di pé a máa tún gbìyànjú sórí ẹ̀ náà ni o. Ṣùgbọ́n kí ẹ máa yẹ kó máa wọ̀ òun lára jù. Tó bá ti di pé ẹ̀dọ̀ ti ń bàjẹ́, ó ti ń bọ́ sí àìsàn míì nìyẹn o, because àkọ́kọ́, ẹ̀dọ̀ yẹn ò ṣiṣẹ́ tí a kó ṣe mọ́ná. Ẹ̀kejì náà ni pé kó má wàá bàjẹ́, nǹkan míì tún nìyẹn. Tó ti ń sìn, ṣùgbọ́n tó wá débẹ̀, Ọlọ́run ń ṣe é. Tó ti ń sìn, ṣùgbọ́n kí a má jẹ́ kó máa dé level yẹn ká tó jáde síta, kí àwọn ṣe test. Àwọn sign tí mo sọ yẹn, ẹlẹ́mìí mọ̀ pípé ojú ẹ̀ ń pọ́n gbogbo gbà, ó bẹ̀rẹ̀ sí ní bá ń gbogbo gbà, kẹfọ́n bá ti kí nǹkan bá ti ṣe á ti weak, tó ti ń sìn, títọ̀ ẹ̀ máa rí bákan bákan, tó ti ń sìn, kó àbí kó máa rí pé ara òun máa ń ṣáà ń weak, á kàn máa rẹ̀ ó ní gbogbo gbà, kò lè lọ, kò lè lọ bọ̀, kó wò, kó lọ kí ló ń fà á. Tó bá jẹ́ hepatitis ni o, kó gbìyànjú kó yọjú sí iléeṣẹ́ Babaládò ní ìbàyìí pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá ó tàn wá wà dáadáa, tó ti ń sìn. Bí a ṣe ń ṣe àwọn ètò yẹn nìyẹn.
Fáwọn tí wọn ò fẹ́ káìsàn burúkú yìí dọ́dọ̀ àwọn, wọ́n sì fẹ́ máa ṣàmúlò ewé àtegbò, màá fẹ́ kẹ́ ẹ fún ẹ ní nǹkan kan lọ́fẹ̀ẹ́. Irú àgbo tẹ̀ ń ṣe lọ́wọ́ ẹ̀, báwo làwọn náà ṣe lè máa ṣe nínú ilé? Bó la ṣe lè máa ṣe nínú ilé wa?
Ẹ ṣé, ẹ ṣé olóòtú. Ẹ rí gbogbo àti wá ti wá, ẹ bá ní ká máa fún àwọn èèyàn ní nǹkan lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a máa fún wọn náà ni.
Ẹ ṣeun.
Nítorí pé wọ́n ní pé ẹni tí ò bá fún yàn, òun náà ò lè gbà. Ṣe rí èyí tá à ń ṣe lórí tẹ́ ẹ rí yẹn, mo sọ pé òun ní ó jẹ́ oògùn ibà tí ò jẹ́ kí èèyàn ní hepatitis. Tí a bá tó wá ní hepatitis, èyí tí ẹ máa lò sí ọ̀tọ̀. Ṣé àmì ti yé ń sìn? Ṣùgbọ́n tí ò bá ti, tí ẹ bá ti lè ní tó defend ara ẹ̀, tí ò fi ní ibà tó le, kò kó fọkànbalẹ̀, kò sí hepatitis tó máa ṣe. Èyí tí a ṣe sórí iná yẹn, àwọn ohun tá a fi ṣe, ẹ wá fún mi ní àwọn ewé tá a fi ṣe rèé, tó jẹ́ àwọn ewé tó common.
Tí gbogbo èèyàn lè rí.
Tí gbogbo èèyàn lè rí.
Tọ́lá àwọn ewé kan wà bẹ́ẹ̀ sọ́jú bẹ́ẹ̀ lọ. Wọn ní mọ bí ó wà débi kí wọ́n rí.
Wọn ò lè rí. Èyí tí mo mú dání yẹn sìn.
Eléyìí popular.
Eléyìí popular.
Dóngòrè.
Ẹ mọ̀ àhẹ́.
Dóngóyárò.
Eléyìí ni ewé dóngóyárò tó ń pè ní neem leaf. So ewé dóngóyárò, ẹ máa wò, ẹ rí, ẹ mú dání. Ẹ rí, òun lórí wíníwíní báyẹn. Ó jẹ́ ewé tó common. In fact, a gbọ́ pé àwọn ewé tó wà ní India ni wọ́n mú wá, wọ́n fi wá gbìn síbí ni.
Láti India náà
Wọ́n fi wá gbìn síbí ńgbà yẹn. So ó jẹ́ ewé tó dáa fún akọ ibà. Ó jẹ́ ewé tí ó dáa fún akọ ibà bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Tí ẹ̀ bá ní lọ́wọ́. Ewé tá a mú dání, èyí náà pè ní ewé òrúwọ. Ewé òrúwọ lélẹ̀. Ewé òrúwọ ó common dáadáa. Ló yẹ pé tí a máa papọ̀ mọ́ èyí tó wà níbí báyìí, òun náà ṣiṣẹ́ fún bà. But kágbára ẹ̀ lè lọ dáadáa, àyà ká fi àwọn eléyìí náà kún. Ẹ̀wù tá a mú dání, ewé òwú lélẹ̀.
Ewé òwú rèé o.
Ewé òwú.
Mo máa ń pọ́n ni tí wọ́n bá fi omi ọsàn gbó.
Bẹ́ẹ̀ ni, ewé òwú lélẹ́yìí. Ẹ̀rí pé àfewé òwú kún. Ẹ̀yin èèyàn mi tẹ̀ ń wò, ẹ máa wò dáadáa o, àbí kẹ́ ẹ kọ́ kalẹ̀. Ewé dóngóyárò, ewé òrúwọ, ewé òwú.
òrúwọ, Òwú.
Ewé làálì lélẹ̀.
Àwọn kó lè lọlé wa.
Ẹ̀hẹ̀, ó tún mú lọ́wọ́ yìí. Ewé làálì ni. Ewé làálì.
Èmi ti rò pé kinní ni moringa.
Lọ́tí o, ewé làálì lélẹ̀. So then a wá mú ọsàn yìí, a wá fi ọsàn yìí, a fi kún un. Ọsàn jàgọyìn lélẹ̀.
Ẹ̀ẹ́n, tó ń pè ní gẹ̀yìn gẹ̀yìn.
Gọyìn gọyìn, ẹ ṣeun. Ewé ìjàgọyìn òun lélẹ̀. Àwọn kan tún pè ní ewé gọyìn gọyìn.
Ọsàn.
Ọsàn jàgọyìn òun lélẹ̀. Ṣe rí owó dáa papọ̀ yìí sìn, ẹni pé ó jẹ́ oríṣi márùn-ún. Tí a bá ti sè é dáadáa, tó sè é dáadáa, kó máa mú láàárọ̀, tọ́ḿbìlà kan láàárọ̀, tọ́ḿbìlà kan lọ́sàn-án, tọ́ḿbìlà kan lálẹ́.
Èso tí ń tó mu báyìí kan wá ń bú kan wá ń bú kan wá ń bú.
Ẹ gbọ́, ẹ wo kí ni ẹ fún mi, àti tó mu tọ́ḿbìlà kan láàárọ̀, tọ́ḿbìlà kan lọ́sàn-án, tọ́ḿbìlà kan lálẹ́. Tí a bẹ̀rẹ̀ sí ní mú bẹ̀, ohun tó ń jẹ́ ibà á tọ̀ dànù, á pa oró ibà. Àwọn èèyàn ò ka ibà kún, ṣùgbọ́n ní gbogbo ayé, ibà ló ń pààyàn jù. Ó pààyàn ju HIV lọ, ó pààyàn ju hepatitis lọ.
Èèyàn ó yára pààyàn.
Nítorí pé kí ni, tó bá ti lè kọlù yàn báyìí, tó bá lè kọlù yàn ní ẹ̀dọ̀ tá à ń sọ yìí, tó lè kọlù brain pẹ̀lú ilé ẹ̀kan náà, ó ti parí. So nípa báyìí, àlàáfíà ó ṣe kókó. Ewé àtegbò Ọlọ́run fún wa ní. Ilé ayé tẹ̀ ń wò yìí, Ọlọ́run bá ló ní. Bí ẹni tó kọ́lé ni tó fẹ́ fi lé rent, nípa tó fi lé rent, wàá ti ṣètò fún àwọn tó ń bọ̀ ńbẹ̀, wàá gbẹ́ toilet, èèyàn á gbélé ìwẹ̀, á gbẹ́ ibi tó máa sùn sí, á bá wọn fi páànù sí, á fi lẹ̀kùn sí kó tó mọ̀ fi rent. Bẹ́ẹ̀ lọ́lọ́run rí. Tenant Ọlọ́run ni wá. N ta máa lò tá a fi ní rí dààmú láyé, òun ni ewé àtegbò. Òun lewé àtegbò. Àwọn òyìnbó kan, wọ́n develop ewé àtegbò, wọ́n develop ẹ̀, wọ́n tó wá over develop ẹ̀ débi pé irú tá à ń sọ yìí ń sìn, ẹ rí i pé ewé yìí, tó bá yọ ohun tó ń jẹ́ kó máa ṣiṣẹ́ kó ń bẹ̀, àwọn component tó jẹ́ kó máa ṣiṣẹ́ kó ń bẹ̀, wọ́n á yọ yòókù sọnù, wọ́n á fi ṣe oògùn òyìnbó. Ṣé ẹni tó ń yọ kúrò yẹn, òun ló ń prevent problem, bad side effect tá a máa ń ní yẹn. Òun ló máa ń because àwọn nǹkan táwọn fibre ló ń fún ara rẹ̀. Ṣé ní fibre tó wá kù nú ẹ̀ yẹn gbọ́ngàn ní jẹ́ kí wọ́n ní problem side effect. Tó bá dẹ̀ ṣe nítorí pé ó bá lè ṣe kó bá lè pọ̀, wọ́n á kàn wò chemical content ẹ̀ ní, wọ́n á lọ ṣe ní lab, wọ́n á ṣe ló jáde, wọ́n ní kò ní ìdí ewé mọ́, ṣáà jẹ́ ká máa ṣe chemical tó wà nù nǹkan tó wà nù ewé yẹn rèé. So nígbà tó yẹn máa ṣe tán, a máa ní problem nítorí pé wọn ò jẹ́ kí fibre yẹn wà ń bẹ̀ kí yẹn lè prevent problem ọjọ́ iwájú lórí oògùn yẹn. You get? So bí ó ṣe rí nìyẹn. Ẹ máa wò ó sìn, òyìnbó ò ní jẹ́ sọ bẹ́ẹ̀ wípé ẹ má yẹ ká jẹun sẹ́nu mọ́, ẹ jẹ́ kó máa fà á sí wa lẹ́jẹ̀.
Láìláì.
Ọ̀n ṣe máa ṣe bẹ́ẹ̀. So ẹ ti gẹ̀ẹ́sì sìn.
Bí ò bá tí ì yíwọ́ fẹ́ fáláàárẹ̀ kan, wọn ò ní ṣe bẹ́ẹ̀.
Tó bá yíwọ́ fáláàárẹ̀, tí ò lálàáfíà rárá rárá, wọ́n bẹ̀rẹ̀ sí fa oúnjẹ sí lára, àwọn gan mọ̀ pé wàhálà ń bọ̀ fún yẹn.
Wàhálà ti dé, wàhálà ti dé.
Kí ló fà á ni pé ètò tọ́lọ́run ṣe fún wa ni pé ká jẹ nǹkan yẹn sẹ́nu wa.
Látẹnu.
So àwọn tó jẹ́ pé àwọn fibre tó wà nú ẹ̀ kó wá prevent side effect. Kí ni fibre yẹn máa ṣe ni pé tẹ́ bá jẹun sìn, tẹ́ máa mú bí ẹ̀fọ́ tó bá jẹ́, yàtọ̀ sí pé ẹ̀fọ́ yẹn korò lẹ́nu, àbó dùn lẹ́nu, àbó ṣe kíní kan bí ewúro, ewé tó kù yẹn á jẹ́ kí ẹ máa yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́. Gbogbo àwọn nǹkan tó máa díwọ́, òun náà ní roughage tó máa fa gbogbo nǹkan jáde tí ó máa fi wà òkè. So nípa ewé àtegbò nìyẹn. Ewé àtegbò, àwọn tó wà lamẹ́ríkà ń sìn, wọ́n ti ń padà sí ewé àtegbò.
Bẹ́ẹ̀ni, kódà ní Europe.
Wọ́n ti ń padà sí. Kí ló fà á ni wípé wọ́n ti rí nírìí pé òun ló lè fún wa ní ọ̀nà àbáyọ tá a fi ní ní problem. Púpọ̀ tó jẹ́ àìsàn tí àti ẹ̀fojú rí ẹ̀tẹ̀ tó wá ń ṣẹlẹ̀ ní tá à ń lò ní ibi oògùn, àṣìlò oògùn. Kò sí wọ́n fún yàn ní oògùn hypertension kó máa lò ń sìn, tó bá bẹ̀ sí ní lò, á pa nǹkan ọmọkùnrin ẹ̀ ní.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tó bá tó padà yá, tó bá bẹ̀ sí ní lò, á kàn rí pé iṣan ara ń dẹ̀. Ìjọba á kàn máa rìn ládẹ̀ ṣubú, á dẹ̀ kú. Àbí tí ò bá dẹ̀ kú, á ní stroke.
Ewu tó wà níbi oògùn èbó nù.
Bẹ́ẹ̀ni, òun la ṣe ṣe àwọn oògùn jáde lóríṣiríṣi.
Tí ẹ tiẹ̀ wá rí báyìí, yàtọ̀ sí hepatitis tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ àwọn èèyàn kan ń sáré kí wọ́n rọ́mọ bí láyé. Báwọn àwọn kan ń lóyún, oyún yẹn ń jábọ́. Àwọn kan ò tiẹ̀ wá rí oyún ní.
Bó ṣe jẹ́ kó lè sọ yẹn, olóòtú.
Ọgbọ́n wo là á dá sí pẹ̀lú ewé àtegbò báyìí?
Ṣe rí ewé àtegbò, òun ni àwọn bàbá bàbá tí wàá ti ń lò. Ẹ̀yìn bàtà náà bẹ̀rẹ̀ tó ní lọ bí 40 years láti wà nídìí iṣẹ́ yìí, òun náà là ń lò, táwọn èèyàn dẹ̀ ń bímọ, tó dẹ̀ ń rí tọmọ tọmọ ṣe. Ṣe rí kí obìnrin ó bímọ, Ọlọ́run ti ṣètò ẹ̀ síbẹ̀. Àwọn nǹkan tí à ń jẹ ló ń ṣe àfọwọ́fà sí wa lára. Ok, ẹni pé ṣé ká wò ṣe Rí ká kọ́ wò látara ọkùnrin.
Ẹ ṣáà wò.
Tí ọkùnrin bá jẹ́ pé ó pé, tí nǹkan kan ò ṣe, ó lè bímọ 100.
Wọ́n wí bẹ́ẹ̀.
Ó lè bí jù bẹ́ẹ̀ lọ pàápàá. Kí ló fà á ni pé àtọ̀ yẹn, èyí tó ń jáde lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó lé 50 million. Ìgbé yẹn kàn ṣe gìrìrì, ó jáde wá, tó ń kú síbí kan báyìí, sperm tó wà náà lé 50 million. Ẹ wá wò, tó wá pín 50 yẹn fóbìnrin kọ̀ọ̀kan, ẹ wo ọmọ tó máa bí. Bẹ́ẹ̀ lọ́nà ṣe ṣe ara. Ṣùgbọ́n àwọn àfọwọ́fà, ìjẹkújẹ, ìṣekúṣe, ó máa ń fà á tó yẹ pé kò ń jẹ́ kí àtọ̀ kó wà òkè. Jẹ́ fún sample kan. Tí wọ́n bá jẹ́ ọkùnrin tó lálàáfíà dáadáa, tó bá kó àtọ̀ sí látara obìnrin, àtọ̀ sí tó kó látara obìnrin yẹn, bóyá wà lára ẹ̀ yẹn, tí wàá tọ́jú ẹ̀ dáadáa, á bẹ̀rẹ̀ sí máa jẹ sperm ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí jẹ sperm ẹ̀ yẹn, sperm ẹ̀ ò ní lágbára, kò ní lè fún obìnrin lóyún.
Bó ní ìṣòwò kò tí kátọ̀ sí?
Àtọ̀sí náà ni pé kéèyàn máa tọ oyún, kó máa tọ̀ ẹ̀jẹ̀. Á máa tọ oyún, á máa tọ ẹ̀jẹ̀. Tó bá ń tọ̀, ìtọ̀ á máa tá. Tó bá ń tọ̀, á dàgbé tọ̀ kò tán lábẹ́ ẹ̀. Ó ti kó àìsàn àtọ̀sí yẹn tó ń pè ní gonorrhea. Ṣe rí pé kéré ta ní pé gonorrhea bóyá kéré tó yẹn tí yóò fojú kakún tá ní pé àìsàn gbajúmọ̀ ni, gbajúmọ̀ ń bo èyí tó ń bàjẹ́ lára pọ̀. Tí ẹ bá ní àìsàn yẹn tó bá fi bí ọmọ, wípé ah, unfortunately fún ó wá ní pé ah, òun gbọ́dọ̀ kátọ̀ sí, wọ́n á fún ìyàwó mi lóyún, tó bá bí ọmọ, ọmọ tó bá bí yẹn rí ní pé ní abẹ́ ẹ̀, á máa ní ewo lábẹ́. Yes, tó bá bẹ̀rẹ̀ sí ní ní ewo lábẹ́, ok, òun náà gbé dé yẹn.
Eégún Magají. Àkíkà.
Ẹ̀rí oògùn nìyẹn, oògùn ibà nìyẹn.
Ó sì ń gbóná lára lọ́wọ́.
Ó sì ń gbóná, ó nìyẹn.
Ọjọ́ Jẹ́ ń gbé tèmi bí iná.
Ẹ kó tutù. Oògùn ibà nìyẹn. Ṣe rí ọmọ tó wá fi á bí yẹn, ó máa bẹ̀rẹ̀ sí máa ní ewo lábẹ́. Òun la fi rí ọkùnrin míì, á ní gbogbo ìgbà ló máa ń ní ewo lábẹ́. Ewo tó wá ní lábẹ́ yẹn á máa fún ní problem. Ọkùnrin mi náà tún kó àtọ̀ sí fún ara rẹ̀. Ìgbà tó kó àtọ̀ sí ẹ̀ tó tọ́jú ẹ̀ dáadáa, ó máa jẹ́ kó máa ní ewo náà lábẹ́, ó lè máa léwo lábẹ́, ó lè máa ní ewo wórópọ̀n. Kí ló fà á ni pé àwọn kinní ewo yẹn, àwọn bacteria yẹn, wọ́n ń jẹ sperm tó wà nínú wórópọ̀n yẹn ni, because wórópọ̀n yẹn, òun ló máa ń produce sperm. Ṣáà mi ti yé ń sìn? So bọ́n tí wọ́n ibi tí wọ́n gbé produce nǹkan, ó ti ní problem. So báwo ló ṣe fún obìnrin lóyún? So ní a fi sọ pé púpọ̀ àwọn nǹkan tó ń ṣe ọkùnrin àtobìnrin míì, àtọ̀sí àbí àìṣèmọ́tótó tàbí àfọ́fà, òun ló ń fà á. Ìyẹn jẹ́ àkọ́kọ́ níbi tó ń fa àìrọ́mọbí fún látara ọkùnrin. Ọkùnrin míì, ọtí àmupara ni. Ẹlòmíì, drug àmu kókókó ló máa mú.
Àmúyíra.
So ṣé ní gbogbo eléyìí, ó máa kó bá infection, ó máa fa infection, ó dẹ̀ máa kó bá ara. Ẹ wá wo obìnrin, obìnrin míì wà tó yẹ pé ní gbogbo ìgbà ló máa lo contraceptive. Bó ṣe wá ń lò yẹn, ohun tó ń jẹ́ kóbìnrin olóyún mò ń sọ yẹn o. Bó ṣe wá ń lò yẹn, oyún ò ní dúró lára ẹ̀. Nítorí tó bá nídìí oyún, á ní pé òun ò lóyún, whereas ó ti fọwọ́ fa problem sára. Ọlọ́run dá wa normal, but àfọwọ́fà bóyá látara òbí sọ́mọ, àbí látara ọmọ fún ara ẹ̀ tó ti ń sìn, àbí látara ìyàwó, àbí látara ọkọ ló ti gbé wá. Tí ó máa wá sọ́dọ̀ wa, tó bá ní òun ń bẹ lọ́hùn fún ọmọ, tó bá jẹ́ obìnrin, a máa kọ́kọ́ fún un ní oògùn tó yẹ pé ó máa pa infection ara ẹ̀. À á fún un ní oògùn tó yẹ pé ó máa fọ gbogbo ìdọ̀tí inú ara ẹ̀, á fọ̀ kúrò, tó ti yé ń sìn. À á fún un ní oògùn, ẹ gbádùn ẹ̀ gidi gan. So Ah, ó lágbára.
Ó tọra já.
Èèyàn láti máa ní lọ́wọ́ tó ti yé sìn.
Ẹ̀rí bó ti pọ́n.
Èèyàn láti máa ní lọ́wọ́.
Ó sì gbóná.
Ó sì gbóná. So èèyàn láti máa ní àwọn oògùn tí wọ́n fi ń fọ inú ní gbogbo ìgbà. Tó bá rí àwọn bàbá wa, tó bá di ọwọ́, tó bá dọ̀dọ̀ wọn báyìí lọ́wọ́ ìrọ̀lẹ́ àbí lọ́wọ́ àárọ̀, tó bá rí wọn tó máa gbé kókó, wọn á máa gùnmọ̀ sínú ẹ̀, wọ́n á lò. Tó bá dalẹ́, wọ́n á máa àgùnmọ̀ sínú ẹ̀, wọ́n á lò. Wọ́n fi ń tọ́jú ara wọn ni. Irú ẹ̀ ò sí mọ́. Tí ẹ máa dọ́dọ̀ ara wọn sì, kọ́ lọ gbé juice, kọ́ lọ gbé yíwá, gbogbo ṣúgà lásán ni wọ́n máa mú, wọn náà ń ṣe ayọ̀. Kò sí nǹkan kan nú ẹ̀. Tí wọ́n bá dé, tóbi wá lóun bẹ lọ́hùn fọ́mọ, a ní kókó lọ ṣe test. Tó bá ṣe test yẹn, wọ́n á wo passage fallopian tube ẹ̀, wọ́n á wo ṣé ó sì ń ṣe nǹkan oṣù, wọ́n á wò pé okay, tó bá wá ń ṣe nǹkan oṣù kan, ṣé ó ń ovulate, ṣé ó ń yẹ́yin. Then tó bá gbogbo yẹn, wọ́n á wò pé ṣé kò ní àwọn infection bíi cyst, PID, àwọn dájúdájú gbogbo tá à ń sọ yẹn. Wọ́n bá wá gbogbo ẹ̀ tán, èyí tó bá nínú ẹ̀, á máa tọ́jú ẹ̀. Ẹlòmíì ní ṣọmúròrò, ẹlòmíì ní àìsàn latanlatan, ẹlòmíì ní ẹ̀dà tó jẹ́ pé àwọn olóyìnbó sọ̀rọ̀ wọn ti ẹ̀ka kún, wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ dà, but àwọn bàbá wa ní pé ẹ̀dà wà.
Ẹ̀dà òró, ẹ̀dà àdùbúlẹ̀.
Ó wà tó ti ń sìn. Ẹ máa wo obìnrin míì tí wọ́n bá súnmọ́, Ẹ kàn gbé ìgbà tẹ́ da omi sí lára, ẹ ní rí ibi tómi yẹn lọ, ó máa fà á mú ni. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún omi tó pé tá a da omi sí lára báyìí, á máa ṣàn níṣojú yín ni.
Bẹ́ẹ̀ni, bó bá ṣe ń nàró báyìí ló ti dànù.
Ó bá dìde, ìmí ò tẹ̀sí ìdí, ó ti ń padà síta. Ó kàn mí báyìí lásán, ó dẹ̀ padà síta. Tó ti yé sí.
Àbí kó kàn gbin.
Kí ló fà á ni pé magnet kan wà nínú wa tó yẹ pé nínú obìnrin, tí sperm bá dé ara ẹ̀ báyìí, ó máa fà á wọlé padà sínú ilé ọmọ ni. Ẹ A máa sáré lọ síbẹ̀, àyè wà níbi tó máa sáré lọ.
Tí ó máa sáré lọ.
Ẹ wá fi wọ́n tó pé wọ́n sún wọn báyìí, gbogbo àtọ̀ yẹn dẹ̀ padà sáré síta. Wọ́n ń lo àwọn oògùn kan, wọ́n pe orúkọ tablet kan tó òyìnbó ṣe, tablet tó bá ti kí bojú ara, tó bá fẹ́ bá sùn báyìí, tó bá lè bá sùn báyìí, àtọ̀ yẹn ó máa domi ni. Á sọ domi, á sọ domi, á jáde. Ẹ wá gbé tó ti lo gbogbo yẹn, tó lò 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 lò, ẹ wá ní kó bímọ. Tó tí wọ́n á dọ́dọ̀ wa, á fi ìfọ́nú fún wọn, á ṣe oògùn ìfọ́nú fún wọn. Then á test tó máa gbé dá, test tó máa nípa ẹ̀kọ́ báyìí ló ń ṣe àwọn test yẹn o, á tọ́jú ẹ̀. Then àní kọ́kọ́ náà wá, gbogbo ohun tó ń dààmú ọkọ òun náà lọ ṣe test yẹn náà, òun náà á lóògùn, á wà òkè. Táwọn méjì bá wà òkè tán, á wá ṣe àgbo amúnútòrò fún wọn. Tó bá lò wọn á ní oyún. Tó bá lò wọn á ní oyún. Kí ló fà á ni pé nǹkan tá amúnútòrò yẹn ṣe náà ni pé ẹ á sọ inú yẹn di èwe. Nítorí àwọn míì wọ́n ti ń wọ́ ọmọ, ó ti pẹ́, wọ́n ti wá ń wọ 50, wọ́n wọ 50 something. Kí ló fà á ni wípé wọ́n ti ń dàgbà lásìkò yẹn. Gbogbo àwọn náà gbìyànjú, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, bóyá ń lọ yẹn náà. Ìmí ìgbà tó gbé obìnrin mi àti pé tó lè bá gbé fọ́dún 5, á ní ìwọ ọ̀gbẹ́ni, ó ti sú mi, ojú ẹ̀ lọ́wọ́ ẹlòmíì o, á ti tà. Ìmí ìwà tó yẹ pé ọkọ ẹ̀ akọni kò ń try ọmọ ẹlòmíì ń ta báyìí, ìyá dẹ̀ lóyún oníwà ẹlòmíì tó ń fò wọ́n á bínú lọ́n tiẹ̀. Àwa máa lọ lè lo márùn-ún bí, mẹ́fà bí, méje ń bí, ó tó wá ṣìpọ̀ mọ́ra wọn, ó ti ń wọ 40 something. Ẹ jẹ́ pé wọ́n wá kọ́ wá lo oògùn ìbílẹ̀.
Ohun tó tiẹ̀ jẹ́ ń béèrè béèrè ni pé obìnrin kan ló ké gbàjarè wá pé òun fara mọ́ torí ọmọ Ọlọ́run lòun. Òun ò gbà kọkùnrin kankan ṣì ń láṣọ wò títí tóun fi rí ọkùnrin tó tọ́.
Ní èjì wo ló wá padà rọ́kùnrin yẹn?
38.
Ó padà rí ọkùnrin.
Ó wá bẹ̀rẹ̀ inú ìgbéyàwó, ó lóyún lẹ́ẹ̀kan, ṣùgbọ́n oyún ń jábọ́. Látìgbà náà, oyún ò dúró mọ́. Tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di 48 years old, ọmọ ọdún 48. Nǹkan oṣù ò wá mọ́. Ó ti ń lọ bí ọdún kan báyìí tí nǹkan oṣù ò ti wá mọ́. Tó sì lè bímọ?
Ẹ wẹ́ ẹ level tó wà yẹn, ó ti pẹ́ bọ̀, kò tí ì pẹ́ jù. Ẹ̀wọ́n nǹkan mi máa pẹ́, kò pẹ́ jù ló wà ń sìn.
42, ọdún 42.
Ló wà ń sìn. Ẹ 42 yẹn náà ò tí ì pẹ́ jù. Ṣùgbọ́n ìgbà míì wà tó pé ó kàn pẹ́ ni bọ̀, kò tí ì pẹ́ jù. Ṣẹ́ẹ̀rì tí ó máa ń ṣẹlẹ̀ fún obìnrin tó bá ti ń pẹ́ jù kó tó di pọ́n lóyún àbí kán súnmọ́ ọkùnrin ni wípé tóbìnrin bá ti pẹ́ jù, àwọn nǹkan kan máa grow nínú ẹ̀ tí bíi fibroid, bí àwọn fibrous tissue tó wà bẹ́ẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí máa expand. Tó bá ti ń expand báyẹn, ó ti pẹ́ jù, ọ̀n rí ó dàbí èsìn kí wọ́n mú irinṣẹ́ tí wọ́n fẹ́ lò, kó mu síbi kan bí àdá, ó wà múlẹ̀ nínú oko, wá ní pé tó bá dọdún bíi 4 sẹ́yìn, màá bẹ̀rẹ̀ sí máa lo àdá yìí, àdá yìí á dógùn.
Á bàjẹ́.
Ní tó fà á nìyẹn. Àsìkò tóbìnrin wá wà ní èwe, àsìkò tó lè sáyé ti ṣe ájú ọmọ nìyẹn. Láti ọmọ 18 years kóbìnrin ó marry. Ṣé ti yẹn ń sìn 20, 22, 23, kó tètè marry. Àsìkò yẹn, àsìkò ó sì wà ní kí ló ń porúkọ ẹ̀ ní bí àgbébọ̀ àbí kí ló ń porúkọ ẹ̀, ó sì wà ní Ó sì wà, ó sì kéré.
Ó sì wà léwé.
Ṣé tá ìgbà yẹn ó rọrùn láti sáré bímọ. Bọ̀ tó bìnrin ní pé ok, mi tí rẹ̀ ń tó wù mí, mi tí rẹ̀ ń tó wù mí, àbí obìnrin kan wò pé eléyìí ò kò ga tó, kò ga tó, ṣé ti ń sìn, á padà fẹ́ tí ò tiẹ̀ ga rárá.
Afárara.
Á padà fẹ́ rárá. So ẹni tó bá pé wá wà, ẹlòmíì wà ní lucky o, kò ó ń réyàn, wọn ò ṣe dáadáa sí, á rí wọn ò ṣe dáadáa sí.
Àwọn láwọn tó fẹ́ bóun lò ó kàn fẹ́ bóun sùn ní wá.
tí wọn Serious. So kò tí ì pẹ́ jù.
tí ò jẹ́ Tí ò jẹ́ kóun ó lọ́kọ nìyẹn.
Tó bá pẹ́ tí ẹ̀yẹn ó sì wà ókè bẹ́ẹ̀.
di 38.
Ẹ jẹ́ kó tàn wá.
Ní 42 báyìí nísìn, kò ṣe nǹkan oṣù mọ́.
A máa kọ́ṣẹ́ lórí nǹkan oṣù yẹn kó bẹ̀rẹ̀ sí ní wá.
Nǹkan oṣù yẹn sì lè wá.
Ó sì lè wá nǹkan oṣù, because àwọn kan nínú ìdílé wọn, wọn kì í tètè wọ menopause yẹn. Àwọn kan wọ́n tètè máa ń wọ̀. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ tó bá ti rí ọkọ tó pọ̀, ọkọ yẹn wà òkè dáadáa, tí ó dángájíá, tí nǹkan kò ṣe, a máa sáré ṣe nǹkan tó máa lò fún tó pé nǹkan oṣù yẹn á wá. Tó bá ti wá bẹ́ẹ̀ láàárín ọdún kan sọ́dún 2, kó lu àwọn oògùn kádọ̀ ẹ̀ ó gbà. So ọ̀nà wà lórí ẹ̀. Ṣùgbọ́n gbà míì, ẹni tó bímọ tó yẹ pé ó ti bímọ rí, ọmọ yẹn wá padà, ẹ̀mọ̀ tó bá ti pẹ́ jù, ẹlòmíì àti grow fibroid sínú. Báyìí grow fibroid yẹn, ààyè tó kù fọ́mọ ó máa ti kéré. Táyà yẹn bá ti wá kéré, ọmọ yẹn máa ní Máa ṣe wàhálà nínú oyún yẹn, tó bá bí, ó lè weak. Ara nǹkan àkọ́kọ́ tàbí nǹkan tó common tó máa ń fà á kí oyún máa wálẹ̀ nìyẹn. Then nǹkan ìkejì tó máa ń fà á kéèyàn máa bí ọmọ bíi stillbirth náà ni pé ẹlòmíì gbà tó ó ti wá ní, ó ti ń tọ̀ ṣúgà lára. Tí ẹ bá ní ìtọ̀ ṣúgà lára, tó bá máa bímọ, tó bá tọ́jú ẹ̀ dáadáa, ọmọ tó máa bí yẹn á máa bí òkú ọmọ. Ṣé àmì tí ń sìn? Then ẹlòmíì wà tó yẹ pé àwọn ẹyin tó ń yín, ó ti fẹ́ dàbí ẹyin òbu. Ẹ fẹ́ rí ẹdìyẹ tó bá yẹ ẹyin gbà míì, tó bá ṣí ẹyin ẹ wò, ẹ ní rí àwọn white kíní, ẹ ní rí ń bẹ̀, yolk kọ́ ló máa wà nù ẹ̀. Ẹ̀rẹ́dìyẹ míì tó bá yẹ ẹyin, ẹ tiẹ̀ ní rí yolk ń bẹ̀, white kọ́ ló máa wà níbẹ̀. Wọ́n tó ń fà á ní pé ẹyin tó ń yí yẹn ò péye tó. So ọmọ náà, ẹlòmíì release ẹyin náà tí ò péye tó. Ẹdìyẹ míì wà tó yẹ pé akọ ò tiẹ̀ gún, bó ti wá pẹ́ ńlé, kò ra kọ́, ó dẹ̀ yẹyin fúnra rẹ̀. Ṣé ti yé ń sìn? Irú nǹkan ibẹ̀ yẹn, ẹyin yẹn kò lè dọ́mọ. So àfi kẹ́ni yẹn wá ká ṣe béèrè, ká dẹ̀ fún ní oògùn ìbílẹ̀. Oògùn ìbílẹ̀ wà tó ń jẹ́ kéèyàn tó ń fà téèyàn pé èèyàn á bímọ. Ọlọ́run dẹ̀ ń bá wa ṣe lórí pé àá máa ń gbẹ̀bí ni. Ẹ̀ẹ́dẹ̀ tó máa ń gbẹ̀bí tá a dẹ̀ bá ń lé bẹ̀ yẹn, a mọ ohun tó lè fà á, tó lè fà á, tó lè fà á kóyún máa weak, àbí kóyún ó bàjẹ́, àbí kóyún ó má dúró lára èèyàn. Ewé àti egbò yìí náà ni o. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe.
Ní ti oyún ìju, àwọn kan ní tán bá ti fún àwọn èèyàn lágbo, pé wọn ó bí oyún ìju bí ọmọ ni. Ṣé bẹ́ẹ̀ náà là ń bí lọ́dọ̀ tí àbí bò ní ìlànà wo?
Ẹ̀wẹ́ lọ́dọ̀ tiwa, àwọn èèyàn ò bí oyún ìju lọ́dọ̀ wa o. Kí ló fà á ni pé ẹ̀kọ́ tí àwa kọ́ nípa ewé àtegbò, a máa ń try àti kọ́ safety pẹ̀lú ẹ̀. Kí mo try sọ ni pé kí àwọn kọ́ safety. Ṣé rí àwọn oògùn tó bá jẹ́ kóbìnrin bleed jù, license ìjọba kò fàyè ẹ̀ gba oníṣègùn ìbílẹ̀, nítorí pé a lè fẹ̀jẹ̀ sí wọn lára náà. A ní license wa ò ní ká fa ẹ̀jẹ̀ sí yàn lára. Tó bá fún lóògùn tó bẹ̀ sí ní bleed, Tó ń gbẹ̀jẹ̀, tó ń gbẹ̀jẹ̀, ṣé kí ló ṣẹlẹ̀ tádẹ̀ nípa fa ẹ̀mú sí wọn lára?
tó wá ń gba ẹ̀jẹ̀ lára ẹ̀.
So a máa ní láti a máa engage àwọn orthodox doctor tó máa fẹ̀jẹ̀ sí lára. So oògùn tó wáyé pé ó ń jẹ́ kéèyàn máa bí ìjú mi ní òsì, tó pé ìmọ̀ ó lọ fà ní ibi tí ẹ bá mọ̀ dé ni kó sọ nípa ẹ̀.
ó lọ
A kì í sọ tí a kì í ṣe, a kì í fihàn ní ògbó bí ojú ìjú. À ń try láti play safe nípa pé kó má lọ bleed jù. Ẹ wo oògùn ìjú tẹ̀ ń wò yẹn, ẹlòmíì á lo oògùn ìjú, á kàn bẹ̀ sí máa nígbà tó tẹ̀ lo oògùn gan, ẹ̀jẹ̀ kàn ń ya tó pé ní fibroid ni. But oògùn táwa máa ń lò tó dẹ̀ dájú, òun náà ni tó máa ń jẹ́ kó shrink ìjú yẹn, á máa gbẹ, á máa kéré, á máa kéré, á máa kéré, á dẹ̀ fi kéré. Ìyẹn là ń lò, ó dẹ̀ safe. Ó dẹ̀ wà okay.
Bí ìgbà kó yòrò.
Ó máa shrink pàápàá ní ẹbí pé yòrò, yes. Ṣe ṣe á yòrò tí á dẹ̀ kó ń bẹ̀, ṣe ṣe á pòórá kó ń bẹ̀. Àwọn yẹn ó wà more safer, ó wà safer ju pé ká ní pé kẹ́ni yẹn bí lọ, nítorí pé àfẹ́ ẹ̀mọ̀ kéèyàn fẹ́ force nǹkan jáde ńbẹ̀ ni. So bí o ṣe jẹ́ nìyẹn. So tí ẹ bá ní ìju, oògùn ẹ̀ wà. Tó bá ní cyst àbí ó ní endometriosis, tó pé endometriosis náà ni pé kóbìnrin máa tó bá fi ṣe nǹkan oṣù báyìí, gbogbo ayé ló máa gbọ́, á máa lọ́nu mọ́lẹ̀, á máa dà á láàmú, ìnira ni. Tóṣù yẹn bá ti ń bọ̀ báyìí pé ó fẹ́ ní nǹkan oṣù báyìí, òun fẹ́ gan máa ní pé òun dáràn o. Ó ti ń sìn, wọ́n ti mọ̀ nílé, wọ́n ti mọ̀ níbiṣẹ́.
Ẹni tó ní tó jọmọ ọdún 42 òun, 42 years old, ó níbi tí mo ń sùn nù láwọn àsìkò.
Endometriosis nìyẹn.
Oyún.
Àwọn nǹkan yẹn, ó jẹ́ ara tó máa ń fà tóbìnrin kò fi ń lóyún. Etí ń sìn, inú rírun tó bá pọ̀ jù kóbìnrin tó ṣe nǹkan oṣù kan oṣù, ó máa ń jẹ́ ara tó máa ń fà tí ò ń jẹ́ kóbìnrin ó lè ṣe rí oyún ṣe. Kí ló fà á ni wípé àwọn nínú ẹ̀ tó ń jẹ́ kí lining inú tó máa ń jẹ́ kí èèyàn ṣe nǹkan oṣù débi pé á lè ráyè release ẹyin yẹn, ó ń fi ìnira jáde. Bí ó ṣe ń fi ìnira jáde yẹn, kò tiẹ̀ ní ráyè pé kó tẹ̀ pé ó fẹ́ ṣe ovulation rárá. So eléyìí àti lóyún á di issue fún. So àwọn oògùn ìbílẹ̀ ló lè control ẹ̀. Tí a bá dẹ̀ ti lò tó àwọn àwọn èèyàn tó bá sì wà ní èwe, tó bá ti ń abọ́mọ́ wá ní o, tó bá experience pé inú máa ń rún gan kó tó ṣe nǹkan oṣù, ẹ tètè tọ́jú ẹ̀, ká tètè tọ́jú ẹ̀, ká wá ní tó máa bẹ̀rẹ̀ sí lò fún ní oògùn ìbílẹ̀ débi pé tí ò lè affect àti rọmọ bí lọ́jọ́ iwájú fún. Ewé àti egbò kúrò ní pé kínní ẹ̀kọ́ ti kọ́ ìtajà àtijọ́. Ẹ wà gbọ́dọ̀ àmọ́ yìí, ẹlòmíràn ní pé kò ní ìdíwọ̀n. Mo ní pé tumbler kan ni, because tea ni. Tea ni now. Ẹ wo lemon grass yẹn, àwọn kan ṣàfi ṣe tea, wọ́n ń tà fáwọn èèyàn náà.
Yorùbá, àgbo làwa ń pè nílẹ̀ Yorùbá.
Agbóla pé náà.
Ìkan tí mo mu láàárọ̀ yìí nísìn tí mo foyin mu, ewé sharp sharp wọ́n ń pè ní soursop àti ewé guava.
Òun la sè. Mo foyin sí tí mo.
Àgọ́bà òun àgbọn síbẹ̀ bí òun rè ń bí.
Òun ni mo foyin sí tí mo yá ẹ̀ tí mo.
Báwo ṣe rí? Ẹ̀yà rí pé ara á balẹ̀.
Ara gan tún
So tíì tí òyìnbó ń mu yẹn tó mu ewé tíì ni. Ọ̀dọ̀ àbẹ̀ la sọ àgbo, aṣọ di aṣọ dàgbo.
Àgbo ni lọ́dọ̀ tí a.
Àwa Àwa pè ní pé ó lọ́ máa gbo.
Tíì ni lọ́dọ̀ tí a.
Àwọn dẹ̀ mu tíì, wọ́n á mu láàárọ̀. Tó bá fẹ́ lálẹ́, á tún mu ewé kọ́fì.
Ṣe ráwọn èèyàn míì tẹ bá gbé irú kíní rẹ pé à ẹ mo ra tíì kan bọ̀ láti Jamaica fún ẹ, mo ra tíì kan bọ̀ fún ẹ láti US, tẹ gbé fún pé bọ̀ oyin ló máa fi lò ó. Inú àdùn àbáyọ gbà. Mo bọ̀ gbàgbó kan bọ̀ látọ̀dọ̀ bàbá àgbà.
Àgbo.
Yóò ní irọ́ èmi.
Mo máa gbo àgbo tí ò ní diwọ̀n, àgbo tí ò ní diwọ̀n tó máa ń fa kidney, tó máa ń pa kidney.
Ìbá àti ẹ̀ ló de wọn gan ni èmi ò máa gbó.
Tẹ́rí ẹ má ká tanra wa o. Ọlọ́run kẹ́ wa ní ilé ayé yìí púpọ̀. Gbogbo region ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní kálukú wà, ohun tó ní kálukú máa lò tó máa fi tọ́jú ààrẹ, ó ti wà lọ́dọ̀ ẹ̀. Èyí tá a máa lò láfíríkà wa, Ọlọ́run ti gbé fún wa ń bí. Àwọn òyìnbó, ẹ̀ rí pé ìwọ̀n ewé yóò wù púpọ̀ lọ́dọ̀ tiwọn. Yìnyín ti jẹ́ kílẹ̀ wọn kó rí bákan. Àwa làwọn máa ṣe oògùn tó máa kó fún wọn tó máa lò tó máa fi lálàáfíà. Àwa lọ́lọ́run dá nítorí tiwọn náà. So nípa ewé àti egbò, káwọn èèyàn lọ kẹ́kọ̀ọ́. Ẹ wo iléeṣẹ́ bàbá yìí ní Holy Peace Herbal Research Center, àwọn èèyàn wá ń kẹ́kọ̀ọ́ náà. Wọ́n wá ń kọ́ ẹ̀kọ́ nípa ewé àti egbò, practical ewé àti egbò.
Owó pàwọn kan gan wá láti Canada.
Canada, yes. Bẹ́ẹ̀ni, wọ́n wá Canada. At least àwọn kan máa ṣe graduation ní on the 28 ní bíbáyìí nípa pé wá ti wá kọ́ ewé àti egbò.
Orílẹ̀-èdè bo làwọn yẹn ti wá náà?
Canada náà ti gbé wá. You see, so ẹ̀kọ́ òun ni ká kọ́ ẹ̀kọ́ lágbára. Tí èèyàn bá ti lè kọ́ ẹ̀kọ́, ó ti bẹ̀rẹ̀ sí ní kú tó lóun kẹ́kọ̀ọ́ mọ́. Nípa ewé àti egbò, ẹ wo náà ìpìlẹ̀ ẹlòmíì, ó ní ewé mi tẹ kó lò, kó máa lo èyí kó máa fi prevent.
Irọ́ ni.
Wọn á nàgbo ni. Tó bá dẹ̀ gbé tíì wá, wọn á ní tíì nìyẹn. Wọn lè gbà pé tíì yẹn náà ewé náà fi ṣe.
Tí ìbá tiẹ̀ kán lọ fowó ra oògùn tàbí tíì olówó iyebíye, wọn gbà páwọn tíì mú ohun tó dáa tàbí lo ohun tó dáa ságọ́ ara wọn.
Wọn ò ní rí. So àlàáfíà òun lògùn ọrọ̀ o. Èyí tí ẹ bá rí kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, ẹ má tanra yín pa o, ẹ má bora yín pa o. Kí ó tó di pé àìsàn máa gbéyàn délẹ̀, àwọn ewé tí wọ́n fi ń prevent ẹ̀ wà. Kẹ́ jẹ́ ká kọ́ nípa ẹ̀. Ọ̀n kọ́ online. Ẹni tó bá ráyè kó wá sí iléeṣẹ́ wa ń bí, ẹ̀rọ tó ń lọ tó ń bọ̀, ẹ̀kọ́ ni wọ́n á kọ́, ó máa wúlò fún wọn. Nítorí pé tí èèyàn bá sọ pé òun wá wò pé à kódà tó bá gbé òun ṣubú, à ó lè gbéyàn sọnù. Tí èèyàn bá ti ṣubú, wọ́n á gbé sọnù ni. So ayé ò ní gbé wa sọnù o.
Àmín o.
Á dẹ̀gbà darúgbó wọn. So àwọn èèyàn oògùn wa, bẹ́ẹ̀ ká ṣàlàyé fún àwọn èèyàn kán lè rí. Ẹ wo àwọn oògùn tí a ṣe yìí. À ń sọ nípa hepatitis lẹ́ẹ̀kan. Ẹ wò ó, èyí tí mo mú lọ́wọ́ yẹn ń pè ní organic organ powder. Organic organ powder yìí, tí èèyàn bá ní hepatitis, kó gbìyànjú kó máa lò ó. Oògùn tó àwọn èèyàn ti test, tó ti confam káàkiri ni ní Amẹ́ríkà o, ní London, nílùú Nàìjíríà bí táwa yìí o, àwọn èèyàn ti confam ẹ̀. Tí a bẹ̀rẹ̀ sí ní lò ó, tó bá rí pé ó ti ní hepatitis yẹn, tí lòdì ẹ̀ bá pọ̀, á lò tó oṣù 6 léraléra, but á pa virus yẹn. Kó máa tó bá sì kó máa lọ ṣe test now. Organic organ powder, iléeṣẹ́ Holy Peace Herbal Research Center wa la ṣe. Ìwọ tó bá ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìwọ tó bá ní hepatitis, ìwọ tó yẹ pé inú ẹ bẹ̀rẹ̀ sí ní wú, má bọ̀ra ẹ pa o. Ẹlòmíì ìtọ̀ ẹ máa pọ́n, ìtọ̀ mi á ló máa rẹ̀, á ló rẹ̀ ń gbogbo gbà. Hepatitis yìí ò ṣe gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ fún náà ni pé gbogbo organs ara, ó máa ń regulate ẹ̀. Báyìí ká bọ̀ra wa pa o. Organic organ powder, ìjọba fọwọ́ sí o. Ẹ láti ta mú lọ́wọ́ yìí, aládò therapy, a ti ṣe ní capsule. Capsule ló wà. Ẹni tó bá ní ìfúnpá gíga, àbí ẹni tó bá rí pé òun ò kí ń lè sùn wọra, àbí ẹni tó bá rí pé ó dẹ̀ pé orí ẹ̀gbẹ́ kan máa ń fọ́ òun, kó wá lo aládò therapy. 60 capsules ló wà ń bẹ̀. Tí a bá lò ó, kó wá check BP ẹ̀ dáadáa, ẹ pé BP ẹ̀ ó máa bẹ̀rẹ̀ sí máa wálẹ̀ ni. Èèyàn lórí 60 yẹn tán kó tó pé ó tó eléyìí ò ń ṣe pé kó máa wálẹ̀, ó máa stabilize pressure yẹn ni. Ó tọ̀ wọ́n á dẹ̀ wà dáadáa. Then eléyìí wá yàtọ̀ sí oògùn blood pressure téèyàn máa lò tó máa pa nǹkan ọmọkùnrin. Eléyìí yàtọ̀ sí oògùn pressure téèyàn máa lò téèyàn bẹ̀rẹ̀ sí máa weak díẹ̀díẹ̀. Tó wáyé pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lò tán, àti ẹni tó ra oògùn yìí ṣe pé ó lọ complain pé oògùn ẹran tóun ń lò, blood pressure ò dáa, wọ́n wá fún ní mi bóyá fún ní bọ́wọ́ sí pọ̀ ẹ̀jẹ̀ nímú àtẹnu ni. Oògùn yìí ló lò. Ó ti sọ̀rọ̀ lórí program wa yìí náà rí, ẹ bá rántí dáadáa. Òun náà wà ní London. So ó dẹ̀ jẹ́ living witness fún oògùn aládò therapy fún high blood pressure. Oògùn tó ń polówó ara ẹ̀ ni o. Iléeṣẹ́ Holy Peace Herbal Research Center wa la ṣe. Tí wọ́n fẹ́ pe nọ́mbà mi, 07031002744. Ẹ pè mí fún àlàyé àbí ìmọ̀ràn nípa ewé àti egbò. Then a tún ṣe Holy Root Vision Powder tá a pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Holy Root Vision Powder, tó pé a ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Ẹ wo oògùn tí mo mú dání yìí, oògùn àwọn èèyàn tiwa ni. Wọ́n ní tí èèyàn bá ti lò, ojú ń tọ̀, wọn ò ní fọ́. Holy Root Vision Powder, a kì í lò lọ́sàn-án gan o. Tí a ti bu síbí ké ẹyọ kan láàárọ̀ tàbí kò lò lálẹ́, ẹ̀ẹ̀kan lójúmọ́ ni, ojú ń tọ̀ wọn ò ní fọ́. Nítorí pé wọ́n ní ojú ẹ̀dọ̀ kì í fọ́ ní lédì. Oògùn àwọn àgbàlagbà ni. Tí a bá ti lò ó, ẹ ní àìsàn ojú dáadáa, wọ́n ní cataract ni o, wọ́n ní glaucoma ni o, wọ́n ní retinal issue ni o, kó bẹ̀ sí lo eléyìí. Àbí àìsàn ojú tó máa ń wá láti ibi ọpọlọ, ẹ rí i pé níbi ẹ̀yìn báyìí, ẹlòmíì máa ní pé iṣan ọbẹ̀ á máa ró gan, á máa ró gan. Tó bá bẹ̀ sí ní ro, tó bá yá, ojú àjà láàmú, tó bá jẹ̀ láàmú. Bá ti wá rí àmì pé ojú ibẹ̀ ń rò ó, kó wá ro oògùn yìí, ẹ rí i pé yóò tù ní.
Ẹni tí ó bá ń ṣàkíyèsí pé bíi pé iṣan kan níbi
Iṣan kan wá láti ẹ̀yìn wá báyìí náà, ara wọn Ẹ níbi ọ̀gọ́ tó wá ń wá síbi iṣan yẹn tó wá síbi síbi, òun ló ń ṣiṣẹ́ fojú.
níbi ọ̀gọ́.
Tẹ bá wo Bẹ́ẹ̀, nígbà tá a ṣe physics, ẹ rí i pé wọ́n ń sọ nípa àwọn reflection, bó ṣe ń wọnú ojú, bí wọ́n ṣe ń rí tó máa turn upside down.
Pọ̀ sí mọ̀.
So àwọn iṣan yẹn ni mò ń sọ. Ẹ báyìí ká bọ́ra pa ewé àti egbò ti kúrò níbi tàtijọ́. Àwọn èèyàn tó kàwé ti ń ṣe é, wọ́n ti ń tó ti di nǹkan àlàjú. Àwọn náà ti ń ṣe oògùn níbí láti lè máa fagbá pẹ̀lú àwọn tó wà ní òyìnbó. Oògùn wa ti ń fi gágbága pẹ̀lú àwọn tó wà nílùú òyìnbó. Holy Root Vision Powder, ó dáa fún àìsàn ojú. A ò ní di táwọn wọlé o.
Àmín, àmín.
A ní àwọn oògùn lóríṣiríṣi. Àwọn náà làwa ṣe ẹwò tí wọ́n á mú lọ́wọ́ yìí, oògùn tó ń polówó ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni.
Òpómúléró nù.
Òpómúléró. Òpómúléró, òpómúléró, ó dáa fún ọkùnrin.
Fáwọn àgbà máàlù.
Bẹ́ẹ̀ ni. Ọkùnrin gbọ́dọ̀ wá wà lákọ ní gbogbo ìgbà. Ọkùnrin tí ó bá ti wà ní akọ, nǹkan tí ń débọ̀ nìyẹn. Tí ó bá ti jẹ́ ọkùnrin tó kò lè ṣe dáadáa, tí ó bá ṣọ́ra, ó wá di pé ẹ̀ẹ̀mejì ló, ẹ̀ẹ̀kan ní máa ń ṣe lóṣù àbí ẹ̀ẹ̀kan ní máa ń ṣe lóṣù 2, prostate ń bọ̀ nìyẹn o. Nítorí pé tí sperm yóò bá máa flow jáde dáadáa, gland tí ó jẹ́ tó wà níbẹ̀ yẹn á bẹ̀rẹ̀ sí ní máa wú. Tó bá dẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní wú, ó tọ̀ wọ́n ò ní lè tọ̀ dáadáa mọ́. Á di pé wọ́n á pass rọ́bà sí ní ojú ara. Eléyìí, òpómúléró máa ṣe fún ọkùnrin, á jẹ́ kó ọkùnrin wà ní akọ. Kò sí eléyìí ń ṣe tó máa jẹ́ kí èèyàn máa le lábàádì o. Ní tó máa ṣe náà ni pé ó máa jẹ́ kéèyàn ní agbára, ó máa jẹ́ kéèyàn ní okun. Ẹ rí i pé iṣẹ́ kéèyàn súnmọ́ obìnrin, iṣẹ́ agbára ni, iṣẹ́ agbára ni. Tí èèyàn bẹ̀rẹ̀ sí ní lò, á ní strength, á lè bá obìnrin ṣe dáadáa. Torí pé obìnrin ò kì í fẹ́ kéèyàn máa ṣe
yọ̀bọ̀kẹ́.
Yọ̀bọ̀yọ̀bọ̀, àbí kí nǹkan ọmọkùnrin wá le bí rọ́bà. Ẹlòmíràn ní nǹkan ọmọkùnrin ó le, á ní bí rọ́bà ni, á ní kò dáa. Ẹ lo òpómúléró, ó dáa púpọ̀. Àdúrà ó gbà ọ́. A ṣe aladosin powder. Ẹ wò, aladosin powder fún prostate. Tí èèyàn bá jẹ́ ọkùnrin tó bá ṣẹ̀ sí ní dàgbà láti 40 sókè, kó máa lo aladosin láti máa prevent prostate, because ọkùnrin, gbogbo ọkùnrin ló lè ní prostate yẹn. Òun ní gland tó máa ń release fluid tá a fi ń bóbìnrin ṣe. Ẹ tó yẹ bóbìnrin ṣe ń gbà míì, èèyàn tí release o, wọ́n máa ń pè àtọ̀ kan ní àtọ̀rèké. Àtọ̀rèké ló máa kọ́ máa jáde. Ṣe rí gland tó máa ń release àtọ̀rèké yẹn, òun ni wọ́n ń pè ní prostate gland. Tó máa ti ṣí ọ̀nà báyìí, sperm á kàn tú jáde ní tiẹ̀ ni. Ṣé ti yé ń sìn?
Cement tó kọ́kọ́ ń jáde.
Ẹ òun nìyẹn. Ṣe ẹ wá wòye aladosin yìí, kò ní jẹ́ kíbẹ̀ ò dí. Tí a bẹ̀rẹ̀ sí ní lò á, dà sínú omi ọ̀sán, yá máa mu shot kan lójoojúmọ́. Gland yẹn kò ní wú. Tó bá yẹ sí wíwèsílẹ̀, á bẹ̀rẹ̀ sí máa yọ. Àwa náà la ṣe aladosin fún prostate enlargement. Ẹ pe nọ́mbà mi, a lè tún pe 08028121088. Aladosin fún prostate enlargement.
Àwọn àgbàlagbà tó fẹ́ bá fẹ́ máa lo aladosin yìí,
Bẹ́ẹ̀ ni.
tó sì jẹ́ pọ́n ní ulcer, wọn ò ní lè lo ọsàn wẹ́wẹ́.
Yes, àwọn tí ó ní ulcer, a máa fún wọn nímọ̀ràn kó máa lo pineapple. Ẹ mọ̀ pé kò sí ní tó wà nínú pineapple àti
ọsàn wẹ́wẹ́.
Ọsàn wẹ́wẹ́ ju pé ó ní Citric acid.
ọsàn wẹ́wẹ́ ní ṣúgà. Bẹ́ẹ̀ ni, citric acid.
So ẹ mọ̀ citric acid tó wà nínú ẹ̀ yẹn, ó pọ̀ nínú tọ̀sán wẹ́wẹ́ tó dẹ̀ kan dáadáa. So tí pineapple, òun náà ní bọ̀ kò pọ̀ tó.
ti Pọ̀.
So èèyàn lè lò ó.
Ṣùgbọ́n ti pineapple yẹn ní ṣúgà.
Ẹ ó ní ṣúgà, yes, ó ní ṣúgà. Pineapple ní ṣúgà, yes. So but tí ẹ máa bẹ̀rẹ̀ sí lò fún ẹni tí ò ní ìtọ̀ ṣúgà ni o, so ó lè lò. A ní oògùn lóríṣiríṣi tá a ti ṣe. A ní tó ṣiṣẹ́ fún ṣúgà tẹ́ dárúkọ yẹn. Nígbà tí wọ́n sọ pé ọ̀rọ̀ ṣúgà yẹn ni mo ṣe ní mo ṣe rántí ẹ̀.
Therapy.
Sugarless therapy. Tí wọ́n bá ní àìsàn ìtọ̀ ṣúgà, kó gbìyànjú kó máa lò ó. Àìsàn ìtọ̀ ṣúgà ní tó yẹ gbọ́dọ̀ fojú di ni o, because òun gan máa ń fa kéèyàn ní àìsàn ojú. Ṣúgà, ìtọ̀ ṣúgà, ó máa ń fà kí iṣan ọkùnrin ó dẹ̀. Ìtọ̀ ṣúgà, ó máa ń fà á débi pé kí ẹ má lè bóbìnrin ṣe dáadáa mọ́. So ẹ jẹ́ ká tọ́jú ẹ o, báyìí ká bọ̀rọ̀ apá o. Sugarless therapy, oògùn tó ń polówó ara ẹ̀ ni.
Ó máa jẹ́ kí ìtọ̀ ṣúgà wà dáadáa. Bẹ́ẹ̀ náà ni abioticin, àwọn náà la ṣe fún infection káàkiri ara. A ṣe oògùn lóríṣiríṣi, èyí tẹ́ bá fẹ́ nínú ẹ̀ ní kẹ́ béèrè.
Oògùn ti pọ̀.
nípa Ẹ wá sọ nípa à ń bẹ lọ́run fún ọmọ tá a sọ yẹ ẹ wò, Joy Woman. Joy Woman tá a sọ yìí, mo ní pé ìtọ́jú ẹni tó bá ń bẹ lọ́run fún ọmọ, àákọ́ lóògùn tó wá jẹ́ kó lè fọ inú, àá lóògùn tó wá pé wọ́n fi through fallopian tube ẹ̀, àá lóògùn tó wá pé ó máa jẹ́ kí ẹyin tó wà níbẹ̀ kó ní agbára, la fi ṣe Joy Woman yìí jáde. Joy Woman tá a pè ní oògùn tó pé ó máa ń jẹ́ kí inú obìnrin ó ready láti gba àtọ̀sí. Ẹgbẹ́ obìnrin míì wà tó pé àìní ò tí ì ní ready, àbí kò tiẹ̀ ó ń ṣe menstruation lóòótọ́ bọ̀ kò yẹyin, ẹyin yẹn ò tí ì ready láti jẹ́ pé wọ́n kọ́ sàbà kó fertilize. Eléyìí Joy Woman yìí, obìnrin á padà dunnú gbẹ̀yìn láti pè ní Joy Woman. Wọ́n ń lò, wọ́n padà ń dunnú gbẹ̀yìn. Wọ́n tó wá ń bẹ lọ́hùn fún ọmọ tí ó ti wá náwó náwó tó ń kẹlẹ̀, má bọ̀rọ̀ ẹ̀ pa o. Ó sì ní bàbá aládò wá gba oògùn Joy Woman Pẹ̀lú gbọ́dọ̀ á gbà pé ewé ń bẹ, oògùn wà.
Joy Woman.
Bẹ́ẹ̀ la ṣe àwọn oògùn lóríṣiríṣi. Ẹ̀kọ́ tá a mú lọ́wọ́ yìí tá a pè ní Lego mixture, ó wà ní pharmacy káàkiri. Lego herbal mixture rèé.
Àti Oskonto.
Àti Oskonto mixture, méjèèjì ajẹ́bí idán la pè é. Ṣé Lego mixture yìí, blood purifier ni, blood purifier ni.
Àtúnẹ̀jẹ̀ ṣe.
Atún ẹ̀jẹ̀ ṣe, ṣeun, atún ẹ̀jẹ̀ ṣe ni. Then Lego mixture, òun máa ń cleanse digestive tract. Ṣé láti ẹnu wa yìí jáde síbi tí a ti gbé yàgbẹ́, àwọn tract yẹn nìyẹn. But láti ibi tí eléyìí ń gba oúnjẹ wọlé, láti ibi stomach wa yìí, àwọn oúnjẹ kan àtọ̀yẹ̀ ń digest ní ọ̀nà fún bí gbogbo digestive tract yẹn, bóyá ń ṣiṣẹ́ lọ tó ń gbà yẹn, ó tún máa ń kó ìdọ̀tí ńgbà míì. Àwọn oúnjẹ míì tí èèyàn ti jẹ, á kàn ní pé ó há síbì kan, kò lọ. Tí èèyàn bá ti lè eléyìí máa tú ẹ̀.
Ìyẹn Oskonto.
Ìyẹn Oskonto yẹn á tú bẹ̀ yẹn. Oskonto mixture, a ṣe lólómi, a ṣe ní capsule. Ó dáa láti máa fọ ìyèrí inú. Ó dáa fẹ́ni tó bá ní constipation, tó pé kò rí gbọ̀nsẹ̀ ṣe. Ẹlòmíì máa ń dúpẹ́ ní pé láti bí ọ̀sẹ̀ 2 mi tiẹ̀ lọ sí toilet, inú mi máa ń dùn. Aburú fi ń ṣeré yẹn. Àárẹ̀ ni. Tó bá yá, kòkòrò máa bo ní gbogbo ara, máa ní kúrúnà. Ṣé àmì tí ń sìn? Nítorí pé àwọn oúnjẹ ìdọ̀tí tó wà lára ẹ̀ tí ò jáde yẹn, ó tún wá ń rí absorb ẹ̀ sínú ẹ̀jẹ̀. Tí ti ń sìn ó lẹ́nu máa tó pé òun ní ara yúnyún, ẹlòmíì á ní pé òun máa ń ní ewo ní gbogbo ìgbà, ẹlòmíì á ní pé òun ò tiẹ̀ wà ókè, òun mọ tó ń ṣe òun, kó lo Oskonto herbal mixture. Tí obìnrin bá rí pé nǹkan oṣù obìnrin ò jáde dáadáa, kó lo Oskonto herbal mixture pẹ̀lú ọsàn ẹ̀wẹ́. Lego mixture, ó máa ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ ni o. Ó dáa fún ẹni tó pé ẹsẹ̀ kàn déédéé wú tàbí inú ẹ̀ wú nípa pé ó ní oedema, pé ó ní water retention, omi ń dúró sára ẹ̀, omi ara ẹ̀ ò kúrò. Lego ṣe fún.
Lego herbal mixture.
Blood thinner náà dẹ̀ ni. Àwọn kan àti pé wọ́n ti ń dàgbà nínú tract iṣan wọn tó ti ń sìn, ọ̀rá máa ń wà ńbẹ̀, ó ti ń block díẹ̀díẹ̀. Blood thinner ní Lego mixture, ó dáa púpọ̀. Iṣẹ́ tó ń ṣe pọ̀, àwo gba àrùn ni. Èyí tí bá ń gbọ́ mi nílé, ẹ má bora yín pa o. Ẹ sọ fẹ́ni tí ò tí ì gbọ́ kó wá gba Lego herbal mixture láti prevent àìsàn. Àwọn eléyìí tá à ń mú dání yìí, àwọn máa ń prevent kí nǹkan má ṣèyàn ni. Tí a bá bẹ̀rẹ̀ sí ní lò ó, máa prevent kí nǹkan má ṣèyàn. Èèyàn gbọ́dọ̀ dúró de pé nǹkan ó ṣe òun kó tó lóògùn sí. À ń láti ní oskonto ńlé. Tí wọ́n bá ní ọmọ kékeré tó pé inú kan nínú rùn, ẹ fún ní Oskonto mixture yìí, inú ẹ̀ á dúró ni.
Láti bí ọmọ ọdún mélòó?
Láti bí ọdún 6. Àgbàlagbà sọ pé inú ń rùn, àbí ó ní indigestion ni o, àbí inú ẹ̀ wú ni o, ìyẹn bí bloating ni o, kó lò ó, ara ẹ̀ á wálẹ̀, ara ẹ̀ á gbé wọ́rọ́wọ́. Oògùn tó ń polówó ara ẹ̀ ni. Tí ẹ bá sọ pé ẹlòmíràn sọ pé kò rọrùn sùn, kó lo Lego mixture, ara ẹ̀ á tilé, á lè sùn. Oògùn tó ń polówó ara ẹ̀ ni. A ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Ẹ pè nọ́mbà mi: 07031002744, 07031002744 tàbí 08028121088. Gbogbo nǹkan tó wá ń dárúkọ yìí, ẹ máa rà ní London o. Ó wà ní ọ̀dọ̀ Alpha and Omega ní Dusty Market. Ní Dusty Market, ẹ rí àwọn oògùn ara ń bẹ̀. Tẹ́ bá dénú Dusty Market, ẹ lẹ́nu sọ́dọ̀ Alpha and Omega, ẹ fẹ́ ra oògùn babaládò, ẹ rà ń bẹ̀ ní ọ̀pọ̀ yanturu. Ẹ tẹ́ wà nílùú Amẹ́ríkà, ẹ lọ sọ́dọ̀ Dr. Soneye ní New York City, ẹ máa rí nọ́mbà àwọn tó wà lórí screen, ẹ rí àwọn oògùn ara ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Indianapolis, ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀ lọ́dọ̀ Ìyá Oskonto. Then ẹ máa tó rí àwọn oògùn ara náà ní Georgia. Ẹ máa rí àwọn oògùn Eastern Georgia, ẹ máa rí ní Atlanta, Georgia. Ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀ láìpẹ́ yìí pẹ̀lú gbọ́dọ̀ lọ àní ṣe àárẹ̀ tí ò gbóògùn wọn. Bí ó ṣe jẹ́ nìyẹn. Àdúrà ó gbà.
Ní kí mi náà wá mọ Ó lágbára púpọ̀.
Ó tọra já. Mo rò pé mo ṣàkíyèsí pé ọsàn yìí ní jẹ́ ó máa ṣe èèyàn báyìí gírì.
Yes, ṣé rí àwọn àgbàlagbà ní òye tiwọn, iṣẹ́ tí ọsàn yìí ṣe ń bẹ̀ pọ̀, ó ń fún ní taste. Ṣe mọ̀ pé àwọn tó bá korò, wọ́n máa gbé yàn kó mu máa rànjú yé mi ní mú ọmọdé agbélẹ̀ kó tó bá háàdì ọsàn yìí mọ́, ó jẹ́ kó ní taste tó dáa. Yàtọ̀ sí yẹn, ó máa jẹ́ kéèyàn lè tọ̀, èèyàn á tọ̀ jáde títí ń sìn, because àwọn kankan wà pé téèyàn bá lò, mo sọ pa fibre lẹ́ẹ̀kan yẹn, téèyàn bá lò tó pé wá lò nǹkan yẹn, nǹkan yẹn wá dúró sára, iye ẹni kó bọ́ sára, kó gbogbo ìdọ̀tí kó yà dànù, kó tọ̀ dànù. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan yẹn ṣe rí, á tọ̀, á dẹ̀ wà òkè. Ẹ̀sán jagun òun náà wà ní ọgbà wa mi báyìí.
Ó ń tọ̀yàn lára já.
Ah, no,
Téèyàn bá ti mú báyìí láti orí báyìí títí dé èékánná ẹsẹ̀.
Èèyàn mọ̀ pé ó mú nǹkan.
Ah. Tó ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ ní ń gbé e lọ. Láti wà lálàáfíà, ó gba iṣẹ́ èmi àti ẹ o, nítorí pé ayé yìí kì í ṣe tó rọrùn láti gbé o. Àwọn nǹkan tí ó fa àìlera pọ̀ tó yí wa ká. Àwa aláàsáré tá ó gbìyànjú tiwa láti wà nínú ìlera pípé. Ọlọ́run aláàánú kò ní jẹ́ káìsàn, àìsàn káìsàn kò ní jẹ́ kó mọ̀nà ọ̀dọ̀ tèmi tiẹ̀. Ẹ ṣeun gan ni, bàbá Aládòó, fún bẹ́ẹ̀ tí ń ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn láti jẹ́ kí orúkọ yín ó dúró déédéé nídìí iṣẹ́ pípo oògùn, ṣíṣètò oògùn, ṣíṣe oògùn ìbílẹ̀ nílànà ìgbàlódé.
Ṣé o gan. Ṣeun.
Eléyìí tẹ̀ ń ṣe láti fi tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìgbèkùn àìsàn.
Ẹ ṣé gan.
Àmọrírì ẹ̀ gan ni.
Ẹ ṣé o.
Ẹ̀yin àwọn tó bá ń wo ìkànnì Yorùbá Gidi TV náà máa wò pé látìgbà tá a ti dá ìkànnì yìí sílẹ̀ lẹ ti ń láǹfààní àti máa rí bàbá Aládòó ṣááṣá. Bálágbẹ̀dẹ bá wá ń lurin lójú kan, kò wá lámì bí àmì wà ńbẹ̀ ni.
Ẹ ṣé gan.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn ká fi káàdì ètò.
Ẹ ṣé gan, olótùú, àdúrà ó gbà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí náà ni Dr. Sharafadeen Odùkọ̀yà Ọláonípẹ̀kun, PhD, Natural Health Consultancy. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, gbogbo pátá, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò. Ẹ jẹ́ ká wo ewé àti egbò, ká máa lò ní gbogbo ìgbà. Òun náà lọ́lọ́run dá fún wa, òun náà lọ́rọ̀ àbáyọ. Ọlọ́run á gbàdúrà wa o. Ẹ ṣé o.
Àmín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Àlàáfíà wa yìí kò ní di fíafíà o, kò ní di fíafíà.
Àmín.
Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá, òyígí yìgì yìgì yìgì, kábíyọ̀ọ́sí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́?
Tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdìyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.